Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please, please don't forget to like and share our videos and subscribe to our channel, and don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá pé lẹ́gbẹ̀ẹ́, tó bá ṣe pé tòótọ́ lẹ ṣì nífẹ̀ẹ́ àwọn people yìí, ẹ nídìí láti gbé wọn lọ fún counseling, torí Lizozo ti poison mind àwọn people yìí tóbi pé wọ́n nídìí kẹ́ ẹ gbé wọn lọ fún deliverance. Tó bá ṣe é ṣe gan, wọ́n nídìí rehabilitation, kẹ́ ẹ gbé wọn lọ rehab, kí wọ́n counsel wọn, kí wọ́n monitor wọn, 'cause Lizozo ti tọwọ́ bọ̀ àwọn people yìí lọ́pọlọ, ó ti twist brain wọn. Báwo ni a same person tó máa rí àwọn show of shame tí Lizzy ń ṣe online, tó dẹ̀ máa lọ comment under ẹ̀ in support of the rubbish she is saying or doing? Ara àwọn people ilẹ̀ ti máa rí hatred. Àwọn people yìí ló máa ń wá suspicious, gbogbo ayé náà máa ń fura sí. Gbogbo ẹni tó bá súnmọ́ wọn báyìí, òun náà máa ṣọ́ lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣe wá rí bitterness ara àwọn people yìí is second to none. Wọ́n máa ń wà bitter towards àwọn tó bá ń ṣoríire ni. So ìwọ tọ́lọ́run bá ń gbà fún, tó o bá nírú follower Lizzy lẹ́gbẹ̀ẹ́, ò yá yẹra fún un kó má jẹ́ ó bá tiẹ̀ jẹ́. Lizzy, ìwọ mọ̀ pé o ti ń lose ẹ̀, o ti jẹ́ kí bitterness kó bojú ẹ̀ débi pé o tiẹ̀ wá rójú ráyè sílé ayé tiẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di monitoring spirit tó wá ń ṣe rubbish online. Èyí iṣẹ́ tó lóo ní o ò gbájúmọ́. Ìyábọ̀ Òjó òun ni topic ẹ̀, òun ló ń ṣọ́ kákàkiri. Ọmọ ọlọ́mọ dẹ̀ ń ga lọ́mọ ẹ lọ́wọ́. Lizzy, any calamity tó bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà sìn, cause of the hatred you have for Ìyábọ̀ Òjó, o ṣàgbọ́dọ̀ pin ẹ̀ onto her ni. Ìyábọ̀ Òjó ṣe live show àbí live streaming jọ̀wọ́ nìyẹn. She was trying, ó ń gba àwọn òbí níyànjú ipe ká yé ṣépè fáwọn ọmọ wa, 'cause èpè ìbí lára ọmọ ó máa ń ṣiṣẹ́. Ọmọ ọlọ́mọ kú ń sìn, ó ti ń sọ pé voice note ti dọ́dọ̀ Ìyábọ̀ Òjó, voice note ìyá ẹ̀ ó ti dọ́dọ̀ Ìyábọ̀ Òjó kọ́mọ yẹn tó kú. Ìwọ náà ló tún sọ pé voice note ìyá Destiny Boy ó ní wọ́n tún doctor ẹ̀ ni, ó ní kò ń ṣe ohun ẹ̀ nìyẹn. Èwo ló fẹ́ ká gbàgbọ́? Wo bí tí bitterness, wo bí tó sún ẹ dé. Lizzy, ó wá ń sọ játijàti, ọ̀rọ̀ ẹ̀ ò tiẹ̀ wá bá tayé mu mọ́, ọ̀rọ̀ ẹ̀ kò bá tàwọn èèyàn mu mọ́. Lizozo, ṣe bí ńgbà tí wọ́n ń gbèjà Naira Marley ń gbà yẹn, ó nígbà tí Mohbad kú, ó ní Naira Marley ò sí Nàìjíríà. Nígbà tí Destiny Boy tó wá kún sìn, ṣé Ìyábọ̀ Òjó wà Nàìjíríà? Torí òun pín ní ikú ọmọ ọlọ́mọ, òun pín ní ẹ̀ sọ́rùn Ìyábọ̀ Òjó ń sìn. Ṣé Ìyábọ̀ Òjó tó wà ní Tanzania òun ló ga Destiny Boy, òun ló wá gà lọ́rùn tó fi kú? Ìwà àṣebàjẹ́ ẹ̀dá ẹ̀, ìkà ọ̀dájú. Báwo lo ṣe ní gbèjà ìyá Destiny Child àbí Destiny Boy? Ṣe bí ṣe irú àwọn báyìí òun ló ń ra òun e, ìwà kan náà ló jọ wà lára yín. Ṣe bẹ́ẹ̀ pé tíwọ náà fi sọ Rótìmí dá bó ṣe dà náà, òun náà nìyẹn. Àbípè tó sọ́ di bẹ́ẹ̀ yẹn kọ́? Ìwọ tó ṣe pé kò tiẹ̀ fi ẹ̀ lẹ́nu láti wá gbọ́ ọmọ ọlọ́mọ ṣépè, kò sí nǹkan tó lè ṣe lórí ọmọ ọlọ́mọ. Èèyàn ti rí i pé wàá ṣe jù bẹ́ẹ̀ lọ fáwọn ọmọ tiẹ̀ gan. Ìwọ tára òun fì, ò ní mọ̀gbà tó fi máa ṣépè fáwọn tiẹ̀ gan nulẹ̀. Níta fi ń sọ nìyẹn. Ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó tó wá sọ ń sìn, ṣé kò wá jẹ́ nǹkan tó mú ọpọlọ dání? Ṣé o rí i pé Ìyábọ̀ Òjó kò daft bí ìwọ, ọpọlọ ẹ̀ pé? Ṣé ìyànjú tó wá gbà fáwọn òbí ń sìn, ṣé kò wá ṣiṣẹ́? Adébíyìn pé ìyá Destiny Child àbí ìyá Destiny Boy ó kọ́ ara ẹ̀ níjàánu ni. Ṣé voice note ẹ̀ máa jáde? Ó ní a fi máa ń sọ fáwọn òbí pé ẹ máa mọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ sáwọn ọmọ, ẹ má jẹ́ kọ́rọ̀ òdì máa jáde látẹnu wa sáwọn ọmọ wa, torí àwa la dẹ̀jẹ̀ sí wọn lójú. Àdèmọ́ áńgẹ́lì tó ń kọjá tó ń ṣe àmì sí. Apart from áńgẹ́lì, Etí ẹlòmíì ò ń gbọ́ re. Wọ́n ti rí pọ́mọ ológo ló gbé dání. Wọ́n máa máa kẹ́ tí wọ́n máa máa retí ọjọ́ tó máa sọ̀rọ̀ òdì ní kí wọ́n bẹ́ẹ̀ ṣáámí sí i. Ó lọ̀rọ̀ ya Destiny yìí. Káti ẹ̀ wá lóun kọ́ ló pọ̀ ọmọ ẹ̀. Ẹ fẹ́ sọ, ẹ wá sọ fún mi ọṣẹ tó fẹ́ fi wẹ̀ èèyàn kàìnkàìn báyìí pẹ̀lú gbogbo voice note tó ń fly around. Abiyamọ gidi wo, alálùbáríkà wo ló máa gbọ́rú èèyàn tọkàn ẹ̀ dẹ̀ máa súre fún ìyá Destiny Boy tí Lizzy gbé pọ̀n? Ìkà ẹ̀dá, torí pé o fẹ́ òun gbé, nítorí pé òun bá yàn jà, nítorí pé o fẹ́ pín nǹkan tí òun ṣe tìyábọ̀ Òjó mọ́ lọ́rùn. Kò ń ṣe pé òun mọ̀ nǹkan, òun mọ̀ pé nǹkan tí woman yẹn ṣe ò dáa, ṣùgbọ́n nítorí ìjà òṣì tó ń bára ẹ̀ jà, tó ní Ìyábọ̀ Òjó ló ń bá jà, pẹ̀lú evidences tó wá ti ń collate látọjọ́ yìí, pẹ̀lú gbogbo atrocities tó ti sọ pé Ìyábọ̀ Òjó ṣe yìí, ṣé kò wá ti tó kó wá gbé lọ court? Gbé lọ court online, ó ṣe court ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lání lọ́jọ́ Monday tí gbogbo ayé ti lọ ṣọ́ọ̀bù, gbogbo ayé ti lọ bí iṣẹ́ aláìníṣẹ́ aláìlábọ̀. Tó bá yẹ, ó máa ní ọ̀rọ̀ òun ò ń ganu sọ̀rọ̀ ọlọ́rọ̀, òun ò ń yọnu sọ̀rọ̀ ọlọ́rọ̀, òun ò ń ṣe trending topic. Ṣé o tiẹ̀ ti mójútó lé ayé ara tiẹ̀ gan? Ìgbésí ayé tó ń gbé, ṣé o ti mójútó? O ti sọ̀rọ̀ ẹnu sínú fracas, ò jẹ́ kó rójú ráyè rí ti ilé ayé tiẹ̀ gan. Tó bá wá yá, wàhálà, àwọn kan bà business ẹ jẹ́, àwọn kan ṣe gbá wọn ṣàwọ́. Ìgbà tó yẹ kó o mójútó business ẹ, ṣe bí ayé aláyé ló ń ṣọ́ kákàkiri, ṣe bí comment ló ń ṣọ́, show tó ń kálukú ń ṣe lórí pages wọn ló ń ṣọ́ká. Lizzy, ah, ó ti borí fún ẹ o. Ọlọ́run ọba ń gbọ́.